Ṣe kínní ló ń ṣe wọ́n. Ẹ kàn ṣe yẹn tán sí.
Let's go, let's go, let's go. Ẹ bá ń Fálékè láṣọ.
Mo ti ń strict pẹ̀lú.
Ẹ bá ń Fálékè láṣọ.
Jọ sí wo la fẹ́ yà? Mo fẹ́ rántí orúkọ. Kí lorúkọ family wa? Kí lorúkọ family wa yìí? Láì ṣe eré tuntun wá tí mo láì.
Àfà.
Eze.
Ẹ jẹ́ lọ bèèrè lọ́wọ́ àfà.
Wọ́n mú script yẹn nà.
Eze. PM.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
So bí a lè cut am, cut am, sísẹ́ ní nǹkan ìgbà yìí.
Ẹ̀mí rẹ̀ ogún kan ní í ṣe ọ́. Babaláwo lè jẹ́.
Ewúrẹ́ ńkọ́, àgbò ńkọ́?
Ifáwẹ̀ mímọ́ ni
Ọ̀ lè mú ewúrẹ́ wọnú palace. Ó máa fi ó máa máa bókè.
Gbogbo nǹkan tẹ́ sọ náà is for benefit of the public.
Ọmọ Oris.
Ó yẹ máa fọ́ àwọn ìṣẹ̀lẹ̀ máa sọ̀rọ̀. Yáàdì! Aṣọ ti dé. Ta ló sọ bẹ́ẹ̀?
Mo ní kí magic.
Wá mi tí o tó dájú jẹ, mo dà jẹun.
Ewúrẹ́ wọ́n mi ẹ̀ bá fáwọn youth láṣọ.
Máa ṣe 585, aṣọ méje together. Ṣé ìyá ẹ̀ àlè wọn àti ẹ̀ ká kó wẹ́ẹ̀sì mi
Nǹkan tèmi ń sọ ni pé tá bá fún ráìsà mi ìgbà nǹkan.
Ta ló gbé vlog charger lọ sínú òjò?
Ẹgbẹ́ mọ́tò ẹ̀ wọlé, òjò máa pa wọn, ẹgbẹ́ mọ́tò ẹ̀ wọlé o. Òjò máa pa àwọn mọ́tò tó wà ń ta, ẹgbẹ́ mọ́tò wọlé o. Òjò máa pa àwọn mọ́tò tó wà ń ta, ẹgbẹ́ mọ́tò wọlé o. Ẹ bá wa tọ́ọ̀kì wọlé o. Ẹ bá wa kẹ̀ máa rán láìsí lọ nígbà yìí. Innocent. Wọ́n á pa àtọ̀jẹ̀ wọlé. Guys, guys, ẹ máa bọ̀ wá sórí set everybody.
Ó yẹ káwọn rò ó pé táwọn ò bá rí owó gbà, there are so many people tó ń yá lówó.
Wọ́n á fi fóònù bá yé ẹni tẹ́ ẹ̀ lérò gan, Ọlọ́run náà wọ́n ṣe máa mọ nọ́mbà ẹ̀.
Nǹkan tó máa ṣe ni pé ìgbà tó bá ti install app, a kò forward general message sí àwọn Mr. Lágbájá lágbájá o tó jẹ́ èèyàn yìí ó jẹ́ àwa ní gbèsè o ẹ̀jẹ̀ no bí nǹkan tó kàn máa ṣe ni pé wọ́n kàn pẹ̀lú BVN tó wà lọ́wọ́ wọn tó ti wọ́n á fi sórí ó ń rọ̀ sí wọ́n máa edit ẹ̀ jáde wá. So ẹ gbà fọlọ́, so ẹ gbàdúrà kójú yẹn pọ̀ tí ò bá pọ̀.
Ó ń gba abẹ́rẹ́. Ó ń gba abẹ́rẹ́.
Kí ló dé?
Don't hold it now.
Abẹ́rẹ́ rẹ̀ kù kan.
GP kan kò ṣiṣẹ́ látọ̀dọ̀. Yes, ẹ kú làwọn.
Ẹ padà dúró àbí.
How are you?
Mo ní kí wọ́n tẹ̀ náà lọ kó gèlè pàápàá.
Ẹ wá síwájú.
Come, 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 come. Okay.
Ó máa lọ. Okay. So that a lè sáré tẹ́ jẹ́ ká rí monitor.
Focus báyìí náà.
Wá oore.
Ebi báyìí tí mo bá dẹ̀ shift ẹ̀ sínú mọ́tò máa dúró ní àbí.
No, ẹ kára ó lè, madam, kára ó lè. Ẹ̀yin àlejò, ẹgbẹ́ iPhone lẹ̀. Ẹ̀yin àlejò. Ẹ kí rí art. Ẹ lè ṣe general rehearsal. Ó yá, action.
Ẹ mọ̀ mọ̀ sọ nọ́mbà yàrá yìí.
39, let's go, sir.
Ó yá, ọkú.
Church shows Fatife with his family in the palace. They come to ask.
So torí pé mo
All right, sir. Church shows Fatife with his family in the palace. They come to ask Aderonke's hand in marriage. Who anchors the program and the king praying for them. While Fatife is prostrating before him and Aderonke kneeling down before him.
Ọ̀tún.
Ẹ káàbọ̀. Fálékè ni ó kọ tọ̀dọ̀ mi. Ìfágùnmi rí ìyàwó tèmi. Ìyàwó tèmi. Ìfásòótọ́ rè àbúrò mi. Ọ̀pẹ́bí rè àbúrò mi. Ọlálọ́mí rè ọ̀rẹ́ tímọ́tímọ́ bí Fátifẹ́. Ìyàwó tèmi rè Ìfágùnmi. Gbogbo wa yìí la wá láti inú ìdílé Ìfáwẹ̀mímọ́. Kábíyèsí, a tó já ẹran gbà lọ́wọ́ yín gé jẹun, ṣùgbọ́n a fẹ́ fi kí odò wa kó fi ọlá bàtà yín sàn ní. Òdòdó kan la rí ní ẹ̀yìnkùlé yín tá a torí rẹ̀ wá. Kábíyèsí, yóò sì wù wá kí ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Sọ afẹ́ kí o.
Àmọ́ ọlá àbàtà yẹn ló máa ń mójú
See the same thing.
No, it's not
Ọlá bàtà ní mọ́dọ̀ sàn. Ọ̀kan nínú àwọn.
Ó kì í ṣe mi ní ẹ̀.
Okay. Yeah, that's good.
Ẹ fẹ́ fi Wọ́n fẹ́ fi ṣe kí ni?
Ọ̀kan nínú àwọn òdòdó tí ń bẹ láàfin ilẹ̀ wa tọrọ.
Ibi tí ò sọ tán nìyẹn. Ọ̀kan nínú àwọn òdòdó tí ń bẹ láàfin lẹ wá tọrọ àbí?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí, kára ó lè.
Ṣé ẹ sì rò dáadáa? Ọ̀rọ̀ yìí yé yín dáadáa. Ó yé yín wípé.
Ẹ̀yin ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Gbàgbọ́ wa lọ sùn kọ́.
Exaggeration.
Wọ́n nà lúwẹ̀ o.
Àwọn tí ó jẹ́ lọ.
Mo lè sọ gbangba gbangba pé ilé àwa dùn. Ilé àwa dùn.
Lọ.
Àfíndò àfíndò.
Ó yá, máa bọ̀.
Oúnjẹ lọ́wọ́ máa fi ìbẹ̀rẹ̀ bọ̀. Máa fi ṣàdúrà fún àwọn. Etí àfihàn.
Victor.
Yes, sir.
Ṣe ìdá tó ìṣòrí ọba ló máa ń gbèsè.
Aṣọ da, aṣọ da.
Ètò ìsá ọmọ ìyá kan.
Ẹ̀ẹ̀kan ṣo tí mo ìsáré.
Ẹjọ́ wa ní. Kò ìsá ẹgbà ẹ̀.
Ẹ má kọ́ fọ́ fúláàtì sínú tìṣó tìṣó.
Ní aago mélòó?
Ó yà mí lẹ́nu.
Aago mélòó? Ẹ jẹ́ kọ́kọ́.
Kí ni kílẹ̀ gbọ́n?
Wọ́n ní nǹkan tó ti lẹ táìsì ọ̀rẹ́. Kí ló má ṣẹ̀ṣẹ̀ sẹ́kọ̀ọ́?
Producer, producer, ẹ bá wa lọ costumier. Ṣé wọn ò láṣọ mọ́? Àwọn ètò mẹ́ta ti dé náà. Ṣé ẹ ti rí báwa tá a sọ pé tẹ́ ẹ̀ bá rí nìkan bá tó wà ní ìsìn ọmọ ìyá? Kéésì ẹ̀yìn tó fi fóònù dà wá láàmú Adébíyà tó gbogbo ìgbà ní ẹgbẹ́ képe wa kó ṣe àwọn àwọn yìí pé àwọn ò ní bẹ̀rẹ̀ tá a bá dé ṣáájú ìgbé bẹ́ẹ̀ báyìí ká tó débi àti wọ́n náà wá ní mọ́tò ìgbé láìsí nínú gbogbo akọ́tà ìgbé Àgbẹ̀wò dání.
Àtẹ̀yìn náà sà. Àtẹ̀yìn náà sà.
Ok, ṣé gbà tí mo débi ṣe mo
Àtẹ̀yìn náà.
Àtẹ̀mí.
Bẹ́ẹ̀ ni láìsí.
Kò bá ní láìsí olórí pé.
Ìyẹ́pọ̀ ṣe pé.
Ìgbà tá a sọ náà wọn bẹ̀rẹ̀ ló jẹ́ ká máa fi.
Ẹ̀yin náà ẹgbẹ́ ló fi sọ.
Ẹ bá wa bẹ̀ wọ́n bá wọn láwọn kan tí ó yá.
Torí ọjọ́ tó ti ń lọ báyìí.
Ó tún ti ń lọ. Aago 11 tó lè fẹ́ lọ. Rétí tá a fi rẹ̀ wí ní ọ̀dà.
Òjò títí wá bẹ̀rẹ̀.
Èmi ò tẹ́ fẹ́ wá láìkí bá gbọ́ ẹ̀ ṣe ní ìbáyìí. A tó ti mú méèlì wa wọn. A tó mọ tó ṣẹlẹ̀ ọdún kan tó ti lé kọjá wá sí ní kíní kan.
Dáadáa bẹ̀ ni kó jẹ́ tiwa ká má rí lábọ́. Ah, it's fasting.
Ọdún yàtọ̀ wà tó lọ́dún kan tó ti lé.
Ọmọ adá méjì sí. Lọ́dọ̀ àwọn sójà.
The present IG wa tó wà ní ọmọ 1965.
Tó bá
Orí ọmọ 1965.
Àwọn àwọn àpáná ojú kan.
Ìfowó àwọn àbíwọ̀n Mr. Báyọ̀ bá yín sọ̀rọ̀.
Ojú yìí ló máa ń lò ní wọn mo lò pẹ́ lè gbé. Ok.
I don't want to see that. Alpha. Àjọ sọ̀rọ̀ ń sùn ó jẹ́ bàbá. Ó ṣàì débi
Mo ní wọ́n wọ aṣọ ni. Wọ́n Wọ́n wọ aṣọ ni wọ́n
Wọ́n wá ní.
fi ìyà kan jẹ mí lánàá.
Wọ́n wọ aṣọ
Kọjá bí mo wá jókòó dẹ̀ra.
Tí n bá fẹ́ kó kọlẹ̀, tí n bá fẹ́ kó kọlẹ̀ gbẹ ìpínlẹ̀.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ rọra jókòó.
Ẹ má gbé mi dìde rárá o. Ètò àbọ̀jù àgbà o.
Ọ̀yà o, rédíò.
Ẹ jọ ẹni kó mú gèlè.
Ságì na.
Ayọ̀ jókòó.
Ságì chief.
Jókòó má fàájà jáde.
Olóyè tó ságì.
Inú ilé wa la ti mọ̀ pa sáàkì aráàlú. Ará ọ̀tá ọmọ pa sáàkì.
Orí gospel ti wá yí padà. Láti mú dáṣì kí
Ó ti darúgbó.
Láti délé ìkúmi ní dáṣì. Lágbàdá ìkàgbá ló ṣe ìkàgbá ló ṣe fún mi.
Ó dà báwọn, ó dà báwọn. Ó dà báwọn.
Agbádẹ́ wálé orí ìjòkó.
Ẹ̀jẹ̀ jẹ́ àyàṣẹ́ ìpíà o. Mo fẹ́ ya síkìtì mọ́ ìgbòho ẹ̀.
Ẹ dárò pé wọn ò ní mọ̀ pé kí ni kí ni.
Ìlà iná mo dé ní alẹ́ àná.
Tí wọ́n bá wọṣẹ́ tẹ́lẹ̀ lọ, aṣọ gbogbo ẹ̀ náà ni.
Ṣé aṣọ
Aṣọ gèlè tó wà níbẹ̀ yẹn kọ́ ṣàfihàn alẹ́ yọ kan.
Bàbá mi.
Èrò ọkọ̀ alágbé rẹ̀ ẹ̀ dá.
Èrò ọkọ̀ tiẹ̀ dá. Ọmọlúwàbí ṣé èrò ọkọ̀ tiẹ̀ dá.
Mo pàkíyèsí wọn sí. Èrò ọkọ̀ àwọn tó wà ní yóò dá. Màmá.
Mo tètè gbójú kúrò.
Wá Victor.
O ti débẹ̀, o ti á débẹ̀. Mo má jẹ́ kẹ́.
Wàláhì ó kù díẹ̀ káàtó ẹja ṣiṣẹ́. Dáadáa náà ni. Orí sẹ́wọ̀n.
Ọmọ yẹn àwé yẹn dà.
Ọláyè. Hello, wọ́n ní kó wá fly drone. Wọ́n ní kó gbogbo mọ́tò yìí.
Smile. Sorry.
Bàbá àbúrò ẹ̀ tó ń bọ̀ pọ̀ wá. Jẹ́ ká ṣàṣeyọrí nínú Olúwa. Gbogbo ẹ̀ṣẹ̀ yóò tá a ti lè ṣẹ̀, Olúwa dáríjì wá o. Ẹ̀ṣẹ̀ ní kọ̀kọ̀ ní bàbá dáríjì wá. Wá wà pẹ̀lú wa. Ọ̀la iná tẹ̀lé.
Ọba ńlá tí fọba jẹ, kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ ọba, kẹsẹ̀ ọba ó jẹ kó pẹ́ o.
Àṣẹ o.
Ifálékè ni ó kọ tọ̀dọ̀ mi, èmi mo léwájú ikọ̀ yìí wá. Ìyá wa rèé tó jẹ́ ìyá Bífátifẹ́. Àbúrò mi rèé Ọ̀pẹ́bí, àjọ wa ni. Ọlálọmí rèé, òun lọ̀rẹ́ tímọ́tímọ́ Bífátifẹ́, kò yóò sùn ní wọn. Ifábùnmi. Kábíyèsí, a tó já ẹran gbà lọ́wọ́ yín géjẹ. Omi wa kàn fẹ́ fi ọlá bàtà yín sàn bí odò ni. Ẹ dákun, òun la rí tà torí ẹ̀ wá. Kábíyèsí o.
Ọ̀kan ní òdòdó tí ń bẹ láàfin ilẹ̀ fẹ́ já.
Ẹni kára ó lè.
Ṣé n tẹ́ ń wí yìí ó yé eyín dáadáa? Yé eyín. Ṣé ẹ rí ewúrẹ́ ilé ọba? Ọba ni o, àbí? Ká mọ̀ wá sọ òdòdó tó filẹ̀kẹ̀ sọ́wọ́ tó tún fi ọrùn. Ṣó ti yé tó tún fi ọrùn? Tó bá ti yé eyín ó tán.
Gbogbo ẹ̀ pátá ló ti yé wa. Torí fà ti jó yé wa tẹ́lẹ̀, ẹ̀wọ̀n ẹ̀ràn ọba ni. Adíá fún àṣẹmọ́lù ẹ̀ràn baálé.
Ó ti dá bá.
Bẹ́ẹ̀ ni, iyọ̀ gbọ́dọ̀ jẹ́ torí àwa náà ò ní jẹ́ kí ọbẹ̀ ọba kó pa wá lára.
Ó tán.
Ó ti tán, Ọ̀pẹ́bíyì ti já náà.
Kábíyèsí o. Àwa náà ti mọ̀ wípé àtìyàn kan bí agbègbè iye ẹ̀dá torí Ọlọ́run.
Ẹrù tó bá mọ̀ wọ̀n.
Ẹ dákun, ẹ gbà wá lẹ́nu ẹrù tó bá mọ̀ wọ̀n òní kí ọ̀rẹ́ mi sọ mi ẹrù bá tóbi tó bá ju lọ. Ilẹ̀ náà ní ìgbà ẹ dákun tó tó ṣe bí òwe o.
Ó rí mi, òwe ló pa.
Kábíyèsí.
Yeah, that's it.
Kábíyèsí o. Òun náà ni mo ṣe sọ nípa. Kábíyèsí, sẹ́rí bí mo ti ṣe jẹ́yàwó lọ́ọ̀dẹ̀ wọn ni mo fi lè sọ ní gbangba gbangba pé ilé àwa dùn.
Kò ikọ̀ ń gbà.
Kò ikọ̀ ẹ̀.
Yóò máa dùn ní kò ní kàn. Ẹ bí a bá ti ń mo fi ọwọ́ sí i kí ẹ̀yin méjèèjì
Ẹ máa fẹ́ra yín.
Ẹ máa gbàdúrà.
Wọ́n ní fa wàṣí náà kúta.
Akéré sí ẹni tó lè já ẹran gbà.
Ṣé wá rí ẹ má bínú sà, ẹ má bínú sà. Ìta tí wọ́n sọ yìí sìn, ó ti wá kàńtà nǹkan tí àwọn sọ sí. Àwọn ní kì í ṣe pé ó ṣe marriage rárá, kò ṣe rárá rárá. Introduction, because kò padà rí marriage.
Introduction náà rí.
Ẹ bọ̀ sẹ́ni tó
Òdòdó tá a fẹ́ já,
tẹ́ gbà láyè láti já, wọ́n ti já nìyẹn o.
Wọ́n
Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Best bet, Ẹ lọ pè wá tó dẹ̀ yẹn dé ọkùnrin àwọn méjì because lines of Bífá ti fẹ́ ojú ni kò ṣàmọ̀ fún lóko wa gbọ́dọ̀ mọ gbóná wojú ẹ̀ àtàtúntò pé a lot of things to go on underneath.
Afẹ́ já ni o.
Ẹ má bínú, let's chip in. Introduction is like a marriage.
Nísìnyí. For me,
The thing is, wọ́n kàn lè bẹ̀rẹ̀ pé ní abala tiwa, àbúrò mi rè, kíní kan rè, kíní kan rè, a sọ bó ṣe sọ gbogbo ọ̀gá eléyìí ni ọ̀rẹ́ tímọ́tímọ́ nǹkan kan. Ó tẹ̀lé bẹ̀rẹ̀ pẹ̀lú pé ẹ ṣe, wọ́n ti sọ abala tiwa àti azum pé wọ́n ti sọ abala tiwa, introduction yẹn wọ́n ti sọ tàwa tó nílé. Ó lè jẹ́ olóyè kan ló máa sọ pé tó àbọ̀ mi rèé o, bá a ṣe tó àti bá a ṣe mọ láti wí fún yín o, ilẹ̀ ti gbọ́, ó lè jẹ́ láti ibi.
Ṣé báwa ṣe ẹ má sọ bá a ṣe tó lọ́dọ̀ tiwa o.
Wọn ò lè sọ bá ṣe tó láàfin o. Wọn ò lè sọ bá
Má sọ báwa ṣe tó.
Ọba ńlá tí fọba jẹ yẹn kúrò. Abẹ́ ti gé.
Ó ti kọ́ mẹ́rin yẹn. Let's have that first one.
Ọba ńlá tí fọba jẹ, kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
No.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin àlejò wa. Kábíyèsí ní kí n kí yín o. Wọ́n ní kí n ṣe é pẹ̀lẹ́. Wọ́n ní kí n pé ẹ kú ìjókòó o. Àṣẹ.
Kábíyèsí, Ifálékè ló kọ tèmi. Èmi mo léwájú ikọ̀ ìwé tó jẹ́ ìyá Bífátifẹ́. Àbúrò mi rè Ọ̀pẹ́bí, àjọ wa ni. Ọlálọmí rè, òun ni kòríkòsùn Bífátifẹ́. Ifábùnmi rè, àpẹ̀tẹ̀ bí mi nù, ìyàwó tọ̀dọ̀ tèmi òun nù.
A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wípé
Ẹ gbà wá lálejò.
Pé ẹ gbà wá, mo fẹ́ lo àtò ẹran ìgbàjẹ́ lọ́wọ́ yín.
Torí a dúpẹ́ pé lọ́wọ́.
Kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbà wá lálejò, ẹ fààyè gbà wá tó rà mọ̀ wípé àtò ẹran jágbàjẹ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ wípé omi wa fẹ́ fọlá bàtà yín sàn bí odò ni, ẹ sì fún wa láǹfààní. Òdòdó tí a tọrọ ẹ
Kó wá sọ, kó wá sọ. Kó wá lè sọ.
Ẹ fààyè gbà wá.
Sọ bó ṣe wà.
The beauty of the scenario, because the scene is very short. Scene is short. Tá bá tún wá tún sponge àwọn scenes.
Pé gbogbo lines yóò ní kankan.
Because ṣe wọ́n pé
Máa lọ ẹnìkan náà mi. Ó lẹ kíní náà dà, kíní orúkọ ọmọ tí kábíyèsí pé kó wá jẹ́ pé òun méjì kó máa tẹ̀lé wọlé.
Ṣé ò léwu?
Kàbíyèsí o, kàbíyèsí o, Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ ọba ńlá, kẹsẹ̀ ọba ó jẹ kó pẹ́pẹ́pẹ́pẹ́.
Ọba ń kí ọ.
Ifálékè ni ó kọ tèmi, èmi ni mo léwájú ikọ̀ yìí wá.
Òwe o, èmi ní òwe o, bàbá mi.
Ó dá gbà náà, ẹ ti mọ ọ̀rọ̀ ti yé yín gbà náà bí ọlọ́pàá tó gbé pàlà ni.
Ọ̀rọ̀ pariwo mọ́.
Ọ̀rọ̀ pariwo. Ṣé yóò wá sọ pé òun mọ̀nà ibi tí wọ́n mọ̀ múlẹ̀ lọ? Ọ̀rọ̀ yìí ti yé à.
Ẹ ṣe, mo fi ọwọ́ sí i, mo fi ẹsẹ̀ sí i, kí ẹ máa fẹ́ra yín. Ẹ wá wo ìrìn àjò ayé yín lẹ bẹ̀rẹ̀ báyìí o. Ẹni ṣì ọ̀nà.
Àṣẹ.
Ẹni fẹsẹ̀ kọ.
Àṣẹ.
Àwọn ojúkójú ò ní rí yín.
Àṣẹ.
Gbogbo bí ẹ bá ṣe ń fẹ́ kó rí fún yín ní dáadáa, bẹ́ẹ̀ náà ni ó máa rí.
Àṣẹ.
Àṣẹ ni.
Ilé àwa dùn.
Ọkọ̀ ní lọ́ta.
Ilé àwa dùn.
Ọkọ̀ ní pọ̀sán.
Ilé àwa dùn.
Ọkọ̀ ní pọ̀sán.
Ilé àwa dùn.
Ọkọ̀ ní
Ilé àwa dùn.
Rárá, rárá, má yà wọ́n.
Má tún yà wọ́n mọ́. Sorry, sorry.
Àìpínlẹ̀ ẹ̀fọ́ tó tó bá wọn.
Sorry.
Quiet.
Take one on the camera.
Action.
Silent.
Action.
Ọ̀tún.
From you, Mr. From the top, Mr.
Very top.
Ìbẹ̀rẹ̀ pípé ní.
Let's do very top now, sir. From your line, Ọ̀tún.
Ẹ̀yin àlejò wa.
Rolling.
You are still rolling.
Action.
Ẹ̀yin àlejò wa. Kábíyèsí ní kí n kí yín o. Wọ́n ní kí n kí yín pé ẹ káàbọ̀ o. Wọ́n wá ní àwọn mọ̀ rí yín. Wọ́n ní ṣé kò le?
Kàbíyèsí o.
Ọba ń kí ọ.
Kàbíyèsí o.
Ọba ń kí ọ.
Ọba ńlá tí fọba jẹ.
Ń kí ọ.
Kádé ọpẹ́ lórí ọba, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kẹsẹ̀ ọba ó jẹ kó pẹ́ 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 pẹ́. Ifálékè ni ó kọ tọ̀dọ̀ fún èmi, mo lérí ikọ̀ yìí wá. Ìyá wa tí wọ́n jẹ́ ìyá Ifátìfẹ́.
Ẹ wo ìrìn àjò yín lẹ bẹ̀rẹ̀ lónìí.
Okay.
Adérónkẹ́ bẹ̀rẹ̀ dà. Bí Fátifẹ́.
Àṣìpa. Àṣìpa.
Ẹ wo Mo fọwọ́ sí kí ẹ̀yin méjèèjì máa fẹ́ra yín. Ìrìn àjò ayé ilẹ̀ wa bẹ̀rẹ̀ lénìí o, ò ní fẹsẹ̀ kọ. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ kọ́rọ̀ yín kó rí ní dáadáa, bẹ́ẹ̀ náà ni ó rí. Ojú ò wá ní tì yín o, ojú ò ní tì yín o, ẹ máa bá kọ, ẹ máa bá bo, ojú ò ní tì yín. Àbí kí lẹni mo wí?
Ilé àwa dùn.
Ọ̀kan ní lọ́ta.
Ilé àwa dùn.
Ọ̀kan ní pọ̀sán.
Ilé àwa dùn.
Ọ̀kan ní pọ̀sán.
Ilé àwa dùn.
Ọ̀kan ní pọnmi.
Ilé àwa dùn.
Ọ̀kan ní lọ́ta.
Ṣẹ̀ṣẹ̀ recommendation látòrí ẹ̀ wá.
Ọmọ wa fẹ́ mọ fọ́ ọmọ yín lẹ́nu.
Kọ́ ọ gbàgbọ́n mi tewétewé.
Sọmọ bí òjò bí òjò sọ fún mi. Ojú ọ̀rẹ́ mi gbà owó kò bí ló ń
Ìmọ̀ ńlá wọ̀.
Ẹni tó mú Ìbàdàn bí ẹni wọ̀ yìí.
The best thing tẹ wá lè ṣe fún wọn. Six tó ti
Kí n tẹ̀lé.
Tó tí wọ́n ti assume yẹn. Ok, kémi assume. Kémi assume kọ́dọ̀ yìí náà.
Ìwọ ni kò gbà pọ́jú ẹ̀ náà ń wò.
Wọ́n mọ̀ pé gbogbo àwọn ọmọ mi ọkùnrin.
Àwọn ọmọ ẹ lóye kéré.
Àwọn ọmọ ọkùnrin làwọn.
Olóbìnrin. Olóbìnrin.
Mo ń wo bó ṣe máa rí mi lọ. Ẹbí mi ṣe experiment.
Irọ́, ìwọ òṣèré kẹ́lòmí fún àwọn ọmọ ṣe experiment.
Ẹ tètè sọ o. Ọlọ́run èyí.
Ẹ jẹ́ káwọn ọmọ pàdé ara wọn.
Ẹ sà, ẹ má announce fún wa.
Gbogbo ọmọ yín ló ṣe kí ni? Gbogbo ayé dá wọn mọ̀.
Ẹ sà. Ẹ sà.
Àbí o.
Ẹ sà. Ẹ sà. Ẹ sà. Níbi tá a jókòó rè tí wọ́n fi. Yes. Àní mo sì
Ẹ gbọ́, tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú aláṣẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí í jẹ oúnjẹ.
Slate 178. Scene 39. Take one on A camera.
Bẹ́ẹ̀ni.
Mi ò fẹ́ kọ́ ọmọ tó wá gbé bùkátà lé mi lórí o.
Slate 178. Scene 39. Take one on B camera.
Thank you. Slate, please. Quiet, quiet, quiet.
Ọ̀rọ̀ ò fariwo mọ́nu.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò, yóò máa dùn ní kò ní kan. Bí a bá ti ń rí oyin tá à ń pọ́n oyin lá, á tún máa lá ní. Ẹ̀yin.
Èwo ń gbà yẹn Yorùbá NTA Channel 7. Long, as in long pipe. Àti kíní tí máa fi lock camera dé yẹn àti spanner tí máa fi dè. Spanner tó bá mọ̀ gbogbo mo máa fi ń dè lọ́mọ wa.
Set. Set.
Set. Two giant stand.
Art department. Art department.
Yeah, boss.
Okay, we will leave it. He's going already.
Ẹ ṣe pé pm kí gbogbo wa ṣe ẹ tó máa fún
Costumier. This is a no for me. Costumier.
Wọ́n bá ti lọ sí.
PM. Ẹ fẹ́ lẹ́gbẹ̀ẹ́ àbí?
Máa wà mú magic am wá, mú magic am wá.
Ṣé director ti rí lines?
Àti pé èmi gan tí mo gbọ́ point tẹ́lẹ̀.
Orí balógun gan lè jẹ́.
Ẹ bá a pé délé ojúlé wọn.
Wọ́n ti bọ̀ sọ.
Ó yá àwọn kan fún mi, mo ti ṣe nǹkan fún mi, mo dẹ̀ ti kà
Ebi bá paná la máa ń jẹun sí, ṣùgbọ́n kì í ṣe gbogbo oúnjẹ lèèyàn lè jẹ tí ebi bá ń pa èèyàn. Wá la mọ̀ wípé ẹ̀kúnwó ti bá gbogbo ohun èlò tá à ń gbé lọ fi dáko. Ṣé tí wọ́n sí, á jẹ́ wípé ẹ̀kúnwó náà gbọ́dọ̀ dé bá iye tí a máa ta àwọn kòkó náà.
Èmi champion.
Idán.
Ẹni tí mo ti rí láàárọ̀ ìgbà tó mọ́ wà ló ń tàpá yìí.
Wọlé ẹ tó lọ kófìlà ló tún gbọ̀n díẹ̀ díẹ̀ lẹ́yìn.
Wọ́n gbà ní post.
Ó yá, ó yá, ó yá.
Lè tóbi jù ẹ lọ.
Mi ò mọ problem ojú.
Ṣebí wọn náà ló máa direct ẹ.
Nǹkan tójú mi ti rí nídìí à ń wọ́n àtúrọ̀.
Tálí ti gbèsè wọn fún mi, 5,000 ló fún mi. Bàbá máa pẹ́ bẹ̀ẹ́ jẹ́ ìyá lórí sẹ́ẹ̀tì ẹ fún mi 5,000.
Káyọ̀ lọ ọ̀rẹ́ tẹ̀lé. Kí ló dé fún wọn?
Kí ni kúrò?
Lines yẹn.
Let's work. Let's work.
Ọlọ́run sọ yìí.
Ṣé wọ́n ti ní mọ́tò láyé àtijọ́?
Gbogbo wa tóbi kọ́lọ́kọ́. Àfa àkọ́jọ́ gbogbo wa tóbi ni o.
Adópin adópin.
Ẹgbẹ́rẹ́ ló gbẹ́ni wa.
Ìkà mi lọ́la ìdí mo fẹ́ náà.
Kí ló dé tó o là láṣẹ? Bí Adéṣẹwà bá tiẹ̀ ṣe tí kò gbọ́dọ̀ bu àgbàlagbà yìí. Olórí Adéṣẹwà ti bàjẹ́ jù, ó ti bàjẹ́ jù.
Ìkà ò ní lọ láì ẹni bí òní lọ láì.
Àwárí a ti ṣe tán.
We standing by.
Òdodo la fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìdájọ́ òdodo la fẹ́, a sì fẹ́ báyìí báyìí.
Bó ṣe ń ṣe yín náà ló ṣe ń ṣe mí ìyàlè kòkò, àmọ́ nígbà tí Ifá ní ká ṣe sùúrù nǹkan àṣà lè kọ́rọ̀ fàdánù. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù bí Ifá ti wí.
Kábíyèsí, ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ sùúrù rárá. Bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ sùúrù rárá.
Kábíyèsí, ohun tó bá fi lè mú yàn fi àgbàdo tó yá lánàá pamọ́ di òní, ó ti di yan, kì í ṣàfònímọ́ o. Ó ti di yan gan, kì í ṣàfònímọ́.
Kékeré wí.
Kábíyèsí, ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ sùúrù rárá. Bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ sùúrù rárá.
Kábíyèsí, ohun tó bá ti lè mú yàn fi àgbàdo tó yá lánàá.
Òtòlótò ìdájọ́ òdodo la fẹ́.
Láìsí ló pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, òwúlé.
Bẹ́ẹ̀ni, kábíyèsí, ìdájọ́ la fẹ́.
Ẹ ká gbọ́ chorus bẹ́ẹ̀ nìyẹn kó ẹ̀kọ́. Àbí kí wọ́n wí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yóò nígbà kí wọ́n ò ní gbà. Bẹ́ẹ̀ni. Ìyẹn gbọ́dọ̀ fún àwọn obìnrin jáde. Àwọn kì í yàrá ìdìbò yàrá yìí o.
Ẹ̀yin lọ́dún.